Traditional wedding. Ẹ̀bùn lóríṣiríṣi lẹ́ni kì í ṣe wedding. Let's Talk Traditional Wedding. Ètò ìgbéyàwó tó kọ́ni lọ́gbọ́n. Let's Talk Traditional Wedding.
Ṣé ti gbọ́?
Ètò Let's Talk Traditional Wedding ló lọ lọ́wọ́.
Come on. Hey.
Kí lorúkọ ètò náà? Let's Talk Wedding. Every Tuesday on Instagram. Every Tuesday on Facebook. Traditional wedding. Ètò ìgbéyàwó tó fúnni lóye. Let's Talk
Traditional Weddings. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ̀yin tèmi nílé lóko lẹ́yìn odi. Mo kára lé, mo kéré ètò kan náà tí gbogbo wa mọ̀ sí ètò ìgbéyàwó. Let's Talk Traditional Weddings and More with Bùnmi Meet the Royals. Àmọ́ gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yìí, kó tó di pé aṣọ láti tún rọ́jọ́ òní, ọba ẹlẹ́bùrú ìkẹ́ atẹrẹrẹ kárí ayé, ọba mi ọ̀gbàgbà tí gba láìlára, ọ̀gbàgbà tí gba láìlẹ́nì kankan, ọba tó ju gbogbo ọba lọ, ọba tí ń gbàdọ̀bálẹ̀ ọgbà agbógo forúkọ mímọ́ yín, ògo ètò yìí tí gbogbo ayé. Gèlè artist, makeup artist with godly swagger. Mo sọ, mo ní mò ń lọ kábọ̀. Ọlọ́run ìyanu jẹ́ kó ṣeé ṣe fún mi láti tún padà wá lónìí. Ó tún wá jẹ́ ṣeun, bàbá ẹ ṣé, àrùn fáyọ̀ bí òṣọpẹ́, ẹ ṣé tóbi jùlọ. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo àwọn tí wọ́n ti ń kí wa lórí ètò yìí, tí wọ́n ti ń gbóríyìn fún wa. Ẹ ṣeun gidi gan ni. Mo dúpẹ́ known as also known as Bùnmi the Royals, alága ìdúró, alága ìjókòó, MC, event planner, the host of your favorite show, Ètò Ìgbéyàwó, Let's Talk Traditional Weddings and More. Thank you ever so much, everybody. I want to appreciate all those that are supporting us on this show, especially the amazing Cross Jewels and Laces. Thank you for ṣayẹyẹ yín. Ẹ kàn sí iléeṣẹ́ Cross Jewels and Laces. Kò sí nǹkan tẹ́ wá débẹ̀ tí ẹ ò rí. Láti jẹ́ pé gbogbo aṣọ tó ti rán sílẹ̀ báyìí ló wà níbẹ̀. Kò tọ́rọ̀ pé àmì ò rí tailor, kò sí lọ́rọ̀ wọn. Ẹ ṣeun ṣeun iléeṣẹ́ Cross Jewels and Laces. Ẹ ṣeun, iléeṣẹ́ yóò ní kí. I want to appreciate you. Thank you so much, Royal Vote. Also, I want to appreciate the amazing TK Delight, ladies and gentlemen. I've told you so many times about TK Delight. They sell all sort of pepper mix. They have one for Efo, they have one for Yamash, they have one for Yamashe, they have one for Ofada sauce. TK Delight, ladies and gentlemen. They even have all-purpose one that you can use for jollof rice and whatever you want. TK Delight. If you have never visited TK Delight on Instagram, please visit them on Liberation International Magazine by Babs. They will put your event on magazine. And also, if you want to have an advert of your businesses, contact Celebration International Magazine. They will just take a little amount of money from you to advertise your business. Hey, ẹ ṣeun ṣeun. Gbogbo àwọn tí wọ́n ń kí wa, tí wọ́n ń gbóríyìn fún wa. Thank you so much, everybody. Lẹ́nìí, gọ́ngọ́ máa sọ, bẹ́ẹ̀ ni kùtùkù máa wù. Ẹ mọ̀ pé ọ̀tún ọ̀tún lọ́jọ́ máa yọ lórí ètò àyè ni. Today is going to be another intriguing episode, ladies and gentlemen. But gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yìí, ẹ mọ̀ pé orin la máa fi ń gbé ètò wọlé. Ẹ jẹ́ ká gbé ètò tèmi wọlé, ká gbé àkórí ètò tèmi wọlé ní about. So people, please, let me just introduce the topic and remember the favor that I always ask for every week. Ẹ má gbàgbé, ẹ bá wa fi ètò yìí ránṣẹ́. Please click on the share, especially for the oncoming generation. Please, please, please do me a favor, click on the share button and share this. Thank you so much. Those that are saying hello, people say nice outfit. Hey, thank you so much, everyone. I appreciate it. And also, please, if you know anyone that is usually on this show and they're not here, okay, let's do this one. Let's do this one. It's so important that we bring in this topic with some music, and as we usually do every week, it's going to be a fantastic episode, as I said to us. And of course, there's a lot of lessons to learn for all of us. Èmi náà máa, eh? Let me know if you recognize any of the songs that is coming up. Eh, eh? Hey, my people, put on your dancing shoes. Good evening, sis. Eh? This is Lam. Thank you so much. Fúnmi Ọdẹ́kùnmi ṣe yóò ṣe wà tó wá lórúkọ. Thank you so much. Appreciate everybody that has joined. Eh? Eh? Come on, let's do this, guys. In fact, Mọ́mí Ayọ̀délé Ògún is already ṣe. Ibi gbogbo lásọ̀rọ̀ lùwà. Ẹ̀ka ọmọ ìgbà mi. Hey, where are my Egba people? Any Egba people online? Eh, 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 eh.
Said Báwa. Ẹ lọ ṣe bá f'Olúmọ. Ẹ lọ ṣe bá f'Olúmọ. Ẹ dúró apá ọ̀tún ẹ. Ẹ dúró apá ọ̀tún ẹ. Ọ̀nà wo lẹ ò gbé gbà tẹ́ ò ní gòkè? Ẹyẹ o, ọ̀nà wo lẹ ò gbé gbà tẹ́ ò ní gòkè? Ẹgbẹ́ people, Báwa, where are you guys? Eh, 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 eh. Kó fi tẹ̀gàn sí i. Ṣáwọn ní bàbá, ṣáwọn ní bàbá, káwọn tó kú lẹ́yìn. Ìgbà ṣíṣe ẹ́ ẹ̀kún jẹ́kú. Ìgbà ṣíṣe ìyílẹ̀. If you're on YouTube, say hi. Eh? Eh? You guys, oh, YouTube connection is unstable. Don't worry, we'll fix it next week by God's grace. Hey, ìgbà ẹranko ìdènà ọ̀dọ̀. Hey, you can see that. You know what that means. Another one is coming up. Ọmọ olóbì wá wọ́n ti rí wá. Hey, Ìjẹ̀ṣà people, where are you? Eh, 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 eh. Oh yeah, Ìjẹ̀ṣà people, I want to see your face. Hey. Eh, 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 eh. Remember to share, people. Remember to share. Mo ti bọ́ ọmọ wa relé. Ah, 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 eh, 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 eh. Èsì èrè. Mo ti bọ́ ọmọ wa relé. Ilé àkúlẹ̀ jíkà o, ọmọ wa. Eh, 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 eh. Afọmọ alẹ́ Ìjẹ̀ṣà ní kò ní pẹ́lẹ̀ kórìí ẹ̀ máa wù o. Eh, eh, eh. Ah, I wish we had a lot of time tonight. I'm going to stop the music soon. Eh, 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 eh. Da, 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 da. Eh, eh. Mo ti bọ́ ọmọ wa relé. Mi ò rí jó, kí ló ṣẹlẹ̀? Any Ìjẹ̀ṣà person online? YouTubers. Eh? Mo ti bọ́ ọmọ wa relé. Ilé àkúlẹ̀ jíkà o, ọba wa. Hey. Eh, eh, eh. Eh, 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 da, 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 da. Eh. Wọn kì í ju owó. Come on. Eh, eh. Ìjẹ̀ṣà ló nìyẹn. Eh, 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 eh. Thank you, ma. Ah, Èkìtì, ẹ má worry, okùn tó pọ̀. Pẹ̀lú ọmọdé, máa gbà sáà náà lọ́wọ́ wọn. Àwọn Èkìtì ti protest. Eh, eh, don't worry, they're going to visit everyone tonight. Wọ́wọ́ tí wọ́ bẹ́ẹ̀ ni, ọmọ olóbì wọ̀wọ́ tí wọ́ bẹ́ẹ̀ ni, èyí tó bá fẹ́ ni a wọ̀ sápò ẹni bẹ́ẹ̀ ni, èyí tó fẹ́ ni a wọ̀ sínú igbó. Ẹranko búburú á máa róhun mú jẹ. Ọ̀bùn wọn jẹ wọ́n pàṣẹ ọṣẹ ṣe wọ́n jẹ. Ah, ó mà dùn mí o. I wish we have more time, ladies and gentlemen. I can see everybody, even people that are not from those places that are mentioned in the music. You can see how excited everybody became the moment you heard the name of your town or wherever you're from. So tonight, what are we talking about? We're talking about the importance of indigenous songs to our Nigerian. Hear the sound of your town or where you come from. We all know that, ah, ọmọ, oh yeah, somebody said, me, I'm Ijebu, 782850093. Somebody said justice for Ekiti. Don't worry. +447828500938. Two things we're going to talk about tonight. Should we, because of civilization, replace our indigenous songs with the current hip hops that is going on now? My line is, what is your take? A lot of people now prefer the hero old songs. So even some brides will say to you, some women say, "Ah, auntie, no, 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 don't sing all those old school songs. I want the hip hops. I want the latest ones. Like Zazuze, like Otu Elejupa, Uwaika, all those things." Should we replace our indigenous traditional songs with the current reigning or what I would call in vogue songs that we have now? +44 7828500938 is the number to call. Please, I always say on this show, I haven't come here to tell you that this is how to do it. I come here always to learn, and I'm here to learn tonight. And please, if you want to call me, please call, because I will bring my guest in sooner than I usually will do because of time. I really want you to enjoy my guest because of civilization, because of the fact that children of nowadays, they're not too keen about our traditions. Should we say because of that, we should replace our indigenous? Somebody is asking to be in the show. I'll add the person very quickly to just have a say. You can quickly have a say. Tell me what you want to say so that before I bring in my guest, I've added someone. I don't know if it's going to add. I hope the person is able to come in. Remember, you can also send your request to be in the show before I bring in my guest. My guest is going to come in soon. So I've added this person, but it's just saying adding. I don't know what's going on. I don't know whether it's network. But if you can't come in, please call me on +44 7828500938. Tó bá tẹ̀ bá jẹ́ pé ẹ ní nǹkan tẹ́ fẹ́ sọ fún wa, bóyá ẹ fẹ́ kí wa, ẹ fẹ́ gbóríyìn fún wa ni, ẹ lè pè wá wọlé lórí ètò yìí. Ẹ rántí pé a wà lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +44 7828500938. Please don't forget to call us. I don't like when people don't call. Somebody is on, and there's one amazing person on YouTube that is saying, "My take, we go back to the old school." Thank you. Somebody's director ambassador. Thank you so much. And of course, Audacious Generation Era says, "Benny, we need to go back to the old generation." Thank you. Okay, what's your take? I don't know why this person is not able to come in. Ó kàn sọ pé adding, adding ni wọ́n wá kó gbé wọn wọlé. Ẹ jọ̀ọ́, please resend me the request to be in the show. Please, network. Gbọ́rọ̀ Olúwa nírọ̀lẹ́ yìí. I can't afford not to have people on this show tonight because what we are talking about is not something I can say by myself. And if you are unable to call or you're unable to join live, maybe because you're at work, because I know it's a weekday, please, you can also come. A lot of these youth, they will tell me, "Auntie, please, at my wedding, I don't want all these old school songs. Oh. Please sing the current hip hops." So should we replace our, because of civilization, should we replace our old Ẹ jọ̀ọ́, please, I want to hear your comment. Why are people not talking? Only you two people are talking. Facebook and Instagram. You send me a request to be in the show to have your say, or you call me on +44 7828 500938. Thank you. Somebody said hi, Waika. Which one is that? Yes, there's a song that says Waika, and unfortunately, the youth, they like it. So if I'm not hearing anybody tonight, I will play one more song and then I'll bring in my guest because everybody is quiet on me. Are we also for Waika, Lejupa, Dijupa, Marian? Are we also for that? Ìyàwó Baba said, "This is a great topic. We need to bring back culture to traditional marriage." Thank you so much, ma'am. Coral Journal says it's a traditional wedding. It will be fabulous to have indigenous music. We cannot continue to disgrace ours. Okay, let me pick the call that comes in. Hello. Hello, good evening. Welcome to the show. Hello, good evening. Welcome to the show, ma'am. Your name and where you're calling from.
My name is Mrs. Oluwade Thomas Jordan Lacy.
Hey, thank you, ma.
Fabulous, very purple, very regal.
Thank you so much, ma. Thank you, ma. God bless you, ma. Welcome to the show. Did you hear our questions, ma'am?
I did. It would be fabulous to have, what's the point of we calling it traditional wedding if we disregard the things that are buoyant, that actually showcase our culture and our traditions?
Okay.
My take, I believe that we should have at least some, if it's, out of 100%, there has to be 60, like all these songs. When you sing, that when the Obey was singing that song, Orí mi wú, even though I'm not from
From that part of
Ogun State ni, my thumbs were up. I was dancing to it. Orí yẹn máa wú.
And then they're talking about us. There's different things. Irú ìwà kí ni ìwà ìkà ní ṣe pẹ̀lú traditional wedding? Àwọn orin tó yẹ kó ní meaning. We have to be very, very careful.
Careful. Thank you, ma.
That's my take. I'm old school, and I'm proud to be old school.
Thank you, ma. Thank you so much, ma. Thank you so much, ma. God bless you, ma. Thanks a lot for calling. God bless you. Ẹ ṣé gan, ma o. A máa rí yín bá. God bless you, ma.
Ẹ kú ètò.
Ẹ ṣé, ma. Thank you, ma. Bye, ma. Òun làwọn màmá wa ti sọ yẹn, Mrs. Olúwadé. Wọ́n ní pé kódà bó tẹ̀ jẹ́ pé àwọn wá láti ìlú Abẹ́òkúta, àgbà táwọn ń gbọ́rin inú àwọn ń dùn. And Mommy Joanne Olùkan said we shouldn't allow civilization to wipe away our culture. It's Ajadi Mosifat Olamide says we can't disregard our culture. Alara ní gbéraga. Please, let's not replace indigenous with modern. Thank you, ma'am. Somebody said we should embrace both traditional, new one, both has got their excellent advantage, and we should just be careful not to adopt the not so good ones. Thank you, ma'am. A lot of people are talking on this show tonight, but because we don't have a lot of time, I'm going to have to bring in my guest. Director Ambassador said the so-called new songs don't have lyrics at all. My take is we go back to the old school. Thank you so much for your comments. Okay, please, sis, if you can hear me, please send me a request to be in the show. I would love to have my guests ASAP. Because of time, we have a lot to discuss about. And sometimes when we don't bring in my guests on time, then it becomes challenging. Please, if you can hear me, ma'am, kindly send me a request to be in the show. Let me see. I think she has sent me a request. Please, people, my guest is going to be coming in from Facebook. Olúwa, Ọlọ́run á jẹ́ kí Mama ṣe yẹn. Don't do that to me. Oh. Please resend. He said he's unable to join due to technical error. Má ṣe yẹn o. She has to join o lórúkọ Jésù. Yeah, people, pray o. Now, please, sis, please resend the request, says. Kò jẹ́ kán wọlé. Ah, there must not be any technical issue today. Oh, not today of all days, I beg. Ah, that will hurt me so much. Sis, please kindly resend if you can hear me. Yeah. While I'm waiting for my guest, I would oh. If you can hear me, kindly resend. Somebody said, "Thanks for reminding us of our culture. We can easily forget it if care is not taken, especially to people in the diaspora." Thank you. You'll be surprised. Somebody said, "Àṣà àti ìṣe wa." Network, wọ́n ní kò gbọ́ ọ̀rọ̀ Olúwa. You'll be surprised that people back home are even worse. I'm telling you, I've seen where Nigerians came to the UK on holiday and they were telling me that their child could not speak Yoruba. Àwọn ọmọ tàbí sí ìbàdí ẹ̀ ń sọ Yorùbá. He's trying to add my guest. He's saying adding, adding, adding. Hey, kó add wọn ní àdúrà mi báyìí. I pray network wọ́n ní kó gbọ́rọ̀ Olúwa o. Hear the word of Lord. If she can't come in on Facebook, that means she's going to have to join me on Instagram. I hope Instagram will be better. No, tó kàn sọ adding mi. Ah, ó dàbọ̀ wọlé dé o. Hey, wọ́n wọlé dé o. Wọ́n wọlé dé o. Wọ́n wọlé dé o.
Ẹjọ́ sísá mi ò tí ì dé ní Abẹ́jẹ́.
Ah, Good evening o.
Good evening, ma.
Is this Abeje?
Ọmọ Ajílẹ̀ Alága from Abuja.
Ah, hello. Good evening.
Hello, good evening, ma.
Thank you for joining.
Thank you, ma. It's a pleasure, ma.
Thank you so much. God bless you. What have you got to say To us this evening, ma'am?
Bless. Good evening, ma.
God bless you.
It's that topic that really got me on the importance of orin ìlú in our job.
Oh, bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni.
Ó máa ń jẹ́ kí iṣẹ́ yẹn dùn gan ni. It takes our clients to their roots.
Ẹ ṣé.
So it makes their day to be so colourful. Ẹlòmíì gan tí ẹlòmíì tó bá tẹ bá ń ṣe ìgbéyàwó fún, tẹ́ ẹ̀ báyìí tí kọrin ìlú yẹn bíi pé ẹ̀ ti ṣe nǹkan kan fún wọn ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Even somebody that was not even so happy, tó bá ti gbọ́ orin ìlú ẹ̀ báyìí, ọmọ àlè ló máa gbọ́ orin ìlú ẹ̀ tínú ẹ̀ ò ní dùn. That is just it.
Ẹ ṣé, thank you so much. Òun ni wọ́n ti sọ yìí, wọ́n ní ọmọ àlè èèyàn nìkan ló máa gbórin ìlú ẹ̀ tínú ẹ̀ ò ní dùn. Thank you, ma. Ẹ jọ̀ọ́, please, ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Ọmọ Ajílà Alága Akérèdọ́lù Olúwakẹ́mi from Abuja.
Ọmọ Ajílà Alága all the way from Abuja. Ẹ ṣé gan ni. Thank you so much. We appreciate your contribution. God bless you. Ẹ bá wa kí gbogbo lé o.
Thank you so much.
Yeah, bye-bye.
God bless. Bye. Bye, sis. Okay. All right. Now, sis, can you resend me the request, ma? You know why? Okay, let me see if I can get Abeje in now. Ah. Wait, let me see if I can get her from here. I don't know what's going on. Oh. Ah. Ah. Hello? Hello? Hey, finally. Oh, hey, look at this beautiful face that the devil don't want us to see. Can you imagine? Eh, devil, you're a liar. Please switch to Facebook if you want to see my guest and her beautiful face. All right, ẹ jẹ́ ká kọ́kọ́ forí gbé wọn wọlé náà gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yìí. Ẹ jẹ́ ká forí gbé àlejò wa wọlé.
More music at fujinaija.com.
Hey, ṣé ń gbórin mi o? Ṣórin mi ń dọ́dọ̀ yìí?
Ọ̀làjúdé, ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa.
Ṣé ń gbọ́?
Ọ̀làjúdé, ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa.
Ṣé ń gbọ́?
Civilization ló jágbá gbogbo àdáyébá.
Hey.
Ọ̀làjúdé ooo, ọ̀làjúdé, ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa. Ọ̀làjúdé, ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa. Civilization ló jágbá gbogbo àdáyébá.
Hey.
Nínú àṣà ìdílé dáná máa ń pè kàn ó ní ìbálọ́mọ. Ìbálọ́mọ ló túmọ̀ sí tàn bá bímọ tuntun. Ló máa jẹ́ káwọn ọmọ àlè sọ́wọ́ wọn kọ́.
Olúwa ṣeun o. Ẹni ọlá alága.
Wọ́n á gbọ́ mọ̀.
Ó yá, ó yá, ó yá, tí mo mà ti jójú yín lọ.
Wọ́n ní kí ìyá sáré wọlé jáde lẹ́ẹ̀méje. Bójú ọmọ kan bó bá sì jẹ̀ka lè àṣírí máa tú. Civilization ló
Ló jẹ́ gbàgbé gbogbo àdáyébá.
Ọ̀làjúdé, ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa. Ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa. Civilization ló jágbá gbogbo àdáyébá. Nínú àṣà ìdílé wọn.
Hey.
More music at fujinaija.com.
Ọ̀làjú ṣàlà ń ṣe, ọ̀làjú ṣàlà ń ṣe.
Òyìnbó ló ṣèwé ìwé, ọ̀làjú ṣàlà ń ṣe.
Òyìnbó ló ṣèwé ìwé.
Ọ̀làjú ṣàlà ń ṣe.
Òyìnbó ló ṣèwé ìwé.
Ọ̀làjú ṣàlà ń ṣe.
Olójú dáyé Ọ̀làjú ṣàlà ń ṣe.
Tipẹ́tipẹ́.
Ó tó wá ní wọ́n rí síta.
Ah, ó mà dùn mí pé kò sáyé o. Thank you so much. Ẹ̀yin èèyàn mi, bá mi kálejò mi káàbọ̀ sórí ètò yìí o. Ah, ẹ jọ̀ọ́, if you're not on Facebook, you need to switch. Kẹ wá wo àlejò mi tó bá ní pé dúdú kóró ìṣìn, adúmáadán, ẹni tí ò wẹ̀ tó ń shine. That is my guest, ladies and gentlemen. Ladies and gentlemen, welcome my guest. Àwọn èèyàn tẹ̀ tí ń kí yín káàbọ̀. Ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ ṣeun.
Inú mi dùn gan-an láti rí yín. Ẹ ṣé, ẹ ṣé ta pè yín tẹ wá. Ẹ jẹ́ bá wa fira yín hàn fáwọn èèyàn wa in a special way ni o. Ẹ má kàn dárúkọ lásán o. I want you to do it the Àbẹ̀jẹ́ Alága tó mú yes way. Let people know.
Alábẹ̀jẹ̀ tẹ́ ń wí rèé o. Àbẹ̀jẹ̀ yìí tẹ́ ń wí rèé o. Olóríire tí ló dé. Mo lólóríire tí ló dé. Mo bá mi ò ti dé. Mi ò ti dé. Ojoojúmọ́ là ń ròde. Ojoojúmọ́ là ń ròde. Aṣọ ọ̀tá tá ń ròde. Ojú àná ti dé. Orí ẹlẹ́jọ́ kì í dé. Olúbùnmi ṣó ń gbọ́.
Mo ń gbọ́.
Orí ẹlẹ́jọ́ kì í dé. Ni wọ́n fi lẹ́mìí ló lè ṣe. Adéọ̀kí ó jọ̀tẹ̀ àfẹ́mí náà lẹ́lẹ́ pé ó.
Yes o. Yes o, yes o, yes o, yes o. My people, please, ẹ bá mi kọ́kọ́ ṣàlejò mi látẹ̀wọ́. Show some love. If you're on Instagram, please let me know if you can hear my guest. Ẹ wo, orí mi ń wú báyìí ni. Tó bá jẹ́ wípé tí orí èèyàn bá wú, ó máa ń wà physically Obvious. You would have seen my head was just like this massive. Àbẹ̀jẹ́.
Oh, wow.
Àbẹ̀jẹ́ alága tó mú yes. Abọ́ládé Àbẹ̀jẹ́, ọmọ bàbá wa kan náà, Ẹlẹ́bùìbọn. Ha! Ẹ jẹ́ bá mi tún kí wọn káàbọ̀ sórí ètò yìí. Àlejò ńlá ni mo gbé wá yẹn, èèyàn wa. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀.
Ẹ ṣé o.
Inú wa dùn gan-an láti rí yín. Ẹ ká má bàa bòpò lọlé olóró, àwọn èèyàn kí yín o, wọ́n ń gbóríyìn fún yín. Kódà àwọn tí wọ́n tiẹ̀ ráyè rójú yín, tí wọ́n wà lórí ẹ̀rọ ayélujára lórí Instagram, tí wọ́n wà lórí ẹ̀rọ ayélujára lórí YouTube, kódà àwọn gan gbọ́ ohùn yín, wọ́n kan sára ni pé wow, ṣé pé láyé tá a wà yìí, àyè láwọn èèyàn tí wọ́n sì nírú àwọn ohun báyìí. Ah, ó dùn mí pé mi ò mọ̀ kí èmi gan ọba kọ́kọ́ tẹ̀ kọ́kọ́ fi ṣàkárà lọ náà, but ẹ má worry, I will learn after this. Ẹ káàbọ̀. Before you arrive, ma, we've been talking about something. We've been talking about the importance of the indigenous songs in our Nigerian traditional weddings. The importance of indigenous songs in our Nigerian traditional songs, I mean, traditional weddings. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, how best can you describe indigenous songs? How best can we describe it? Ṣé ẹ gbọ́ mi, mà?
Okay. Indigenous, yes, mo gbọ́ dáadáa. Traditional songs are indigenous songs. Indigenous songs are traditional songs. They are our own. They are our songs. They say so much about us. These are the songs that describe us as a people. These are the songs that sell us out as a people. These are the songs that makes us feel so important, and it revives our dignity and our powers as a people. So it is a very important aspect of any
Something that tells who we are, our identity. You've mentioned so many things that you know that we can relate to our indigenous songs. It describes us, it tells who we are. It describes us. It's tells people about our identity.
What are we known for?
Ẹ ṣé, ẹ ṣé gan ni. Àwọn èèyàn ń kí yín lórí ètò yìí o. Àwọn tí yín kí yín, Olú ọmọ Adé, ọmọ Adé, Ààrẹ Ọmọlára. Ifá, àwọn èèyàn ń gbóríyìn fún yín gidi gan ni.
Ọmọlára, àwọn tí wá.
Bẹ́ẹ̀ ni, people are really appreciating you. Ó dáa, ká má bàa fi àkókò ṣòfò. Ẹ ti sọ, mo wá fẹ́ kí a sọ the relevance of it to our tradition. We said it's a song that talks about us, talks about our identity and blah blah. What is the correlation between the indigenous songs and our traditional weddings?
The correlation is so tight. It's like Siamese twins. It is not possible. If you don't have traditional songs in traditional wedding, it is not supposed to be called traditional wedding. Because these are the songs that will tell us the kind of people that will tell us the kind of people we are marrying. So it says a lot about us. It describes us. Traditional songs is Yoruba. Yoruba is related in traditional songs. You cannot separate the two. It's not possible.
Thank you so much, ma.
That means you can't call it traditional again.
Some people are saying they can't hear me. Sorry to interrupt you. Please, if you can hear my guest and if you hear me, can I hear you say yes? If you can hear me, can I please hear you say I can hear you? I want to be sure that you are enjoying because this is very, very important. I need you to definitely hear what she has to say. So please, if you can hear me, somebody said they can't hear me. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀ ń gbọ́ wọn? Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń gbọ́ mi, tẹ́ dẹ̀ ń gbọ́ àlejò mi. Whether you're on Facebook, on Instagram, or on YouTube, please. Somebody said, how can they join the show? You have to join on our Facebook if you want to join. You can only join on Facebook or Instagram, but you can hear us on Facebook. Please, if you're on Facebook, Instagram, people are saying yes. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń gbọ́ mi, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ jẹ́ kí n mọ̀. It's so important. Àwọn ọ̀rọ̀ tó ń sọ wà, ó ṣe kókó gan, ó máa dùn mí gan tí àwọn èèyàn ò bá gbọ́. People say we can hear you Loud and clear. Okay, the person that said she couldn't hear me said they can hear me now, which is fantastic. Ẹ ṣé gan ni. For those that are just joining us, if you're wondering what we are talking about tonight, we are talking about the importance of the indigenous traditional songs, so our traditional weddings. And then if it is possible to kind of swap them for the current hip hops, or what we say, we say because of civilization, should we just ignore or abandon our traditional songs? I've got an amazing woman here tonight, a very precious Yoruba daughter, someone that people call Abeji Alagatomi. Yes, she's actually a granddaughter of someone that we all know. I don't know how many of us know Baba Fayemi Elebuibon. She's got her own from home. Eléyìí kò ṣe pé bá pé wọ́n hé lẹ̀lẹ̀, eléyìí wọ́n bá ń lé ni wọ́n jogún ẹ̀ ni. So that's who I have tonight. And then she's telling us a lot about the importance of our traditional. Ẹ má jẹ́ ká fàkókò ṣòfò. Let me continue with my questions. I just had to say that for the sake of those that didn't join us from the beginning and they are wondering what we are talking about. Okay, ma, thank you so much for what you have said so far. Now, I want to find out those that conduct traditional weddings. I've seen it happen. They conduct traditional weddings and they didn't sing one single traditional songs. Hip hop, hip hop me throughout. What's your take about stuff like that?
That's a no-no. It's a no-no.
It's a no-no.
We can't continue relegating our culture in the name of civilization. It's okay to move with the trend. You can move with the trend. You can blend it. But when you now relegate our own and trying to keep up with alien ones, that's the bad. And when you look at it, at the end of the day, These songs, they don't really add values to what we are doing.
Thank you. Thank you.
Because when you are hearing ṣèdí bàlàbàlà, ṣèdí bàlàbàlà, ṣèdí bàlàbàlà bàlà, aṣọ pọ̀ tó yìí, aṣọ lẹ̀ ìwà ìkà lábẹ́jẹ́ in weddings. These are the songs that people are just dancing.
Oh my God.
They are just dancing the rhythm. They are not following the lyrics. They are not following the lyrics because the lyrics, there is no correlation between the lyrics and what is happening. These are the songs that are supposed to be playing at clubs, clubhouses.
Thank you.
But that's what they want. That's what they want. That's the trend. That's what they want. But at the same time, we cannot replace traditional songs with this. It's a no-no.
Thank you, ma'am. Thank you so much, ma'am. Thank you, ma'am. I love the word relegate, because that is what is happening nowadays. I've seen where brides will tell me categorically, I've seen where brides will say to me, "Auntie, please, I don't want no old, oh, they call it old school songs. I don't want all those old school songs in my wedding." And I'm like, if when you get to the white wedding, you can do whatever, but this is traditional. So how do we now educate? How do we educate people like that? And then you did say something about the fact that it's a trend. And then a lot of people dance, they just dance. They're not listening to the wordings.
They're not listening.
Yeah, I had
Listening. They're just dancing.
They're just dancing. I had a meeting with a family yesterday whose son I was going to do their traditional wedding. And the woman said, "Thank you so much. I raised this issue and I told them that even if they don't want Alaga to sing some songs, they need to look for good songs." And then one of the I once I she said one of the one that she attended, the woman, they said, "Now it's time to bring in the groom," and everybody said, "Hey," everybody rose up. The woman said all of them just froze, like, "Really? How can you be telling someone that they fuck up on their own wedding?" And then one says, "If I broke, now your business," and stuff like that. They should not replace our traditional songs. And even if you want to have it at your traditional wedding, can it not be played after party? There's after party, usually there's after party, but not during the not during the time.
Yes.
If you will not sing those songs in church or in mosque for your wedding, you wait till reception. I think it should be done after party. Thank you so much, man. Okay, let's go to the next question. I was going to ask you, what would be your take, the kind of message that our
Our spirit, our confidence, and they make us feel Like good people we are, what these songs remind us. So our songs are better in such a way that there is no way you will sing my town songs that I won't be happy. It is not possible. I won't be happy. That I won't remember my home, my source. This is where I come from. This is what I've grown to know. So these our songs are more important at this particular occasion that we are talking about. Because this is in our songs we find prayers, we find praises. And in the songs, if you listen very well, you will get to know us through the songs. What, like Ijebu now, what do you want, what are they known for? No. Ibadan people, what are they known for? You will know. Osogbo people, what are they known for? You will know. Shagamu, through the songs. So it is very, very important. And one of the things that this program does is to educate. Many people are watching us now. They know better now through this program. Because, of course, many people do not know. They just think, let's just do what is in vogue. And in the process, we are putting aside something that is less important. We are busy chasing other people.
Less value.
You know?
Thank you, ma'am.
This is what everybody once it's traditional wedding, let's make it traditional. And even if we want to add anything new, let it be minimal.
Thank you. Thank you so much, ma. In fact, òun lẹ ti ń gbọ́ wa. I know this show is ordinarily normally to be like a Yoruba Pọ́nbélé kind of show, but because we have a lot of our children now, part of losing our culture, we have a lot of our children who don't even know how to speak our language. And apart from that, we have a lot of our children that are now married from other tribes, which there's absolutely nothing wrong in. And that is one of the reasons why we are speaking English. This kind of show is supposed to be a show that we will do here. Àmì wọ́n ti pé wọ́n fi ń ṣàdúrà, wọ́n fi ń wúre, wọ́n fi ń sọrin oríṣiríṣi nǹkan nípa wa. It shows a lot about us. And one thing again that I would say, like you have rightly said, ma'am, you said something that is very precious. A lot of times we throw away gold in exchange for something that is of less value. And this is not just happening. The white counterpart, they will come to Africa, take precious things from us, go out there, modernize it, and then they'll just put a tiny bit of it. I remember when we were growing up, they used to laugh at us for using a diagonal. And now people are paying a lot because it is why do we leave our own things and run after sí díẹ̀ sínú nǹkan tí à ń ṣe yìí? Màá fẹ́ kí ẹ bá wa wo lára àwọn ìlú tó wà ní Nàìjíríà tó jẹ́ ilẹ̀ Yorùbá. Ẹ bá mi kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ gbérú orin àti àṣà kan tá a lè lò níbi ìgbéyàwó tiwantiwa tó jẹ́ wípé kò sí irú ọmọ ìlú bẹ́ẹ̀ tó máa gbọ́ tínú wọn ò ní dùn. Ẹ bá wa fi ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ díẹ̀.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú Ìbàdàn. Ìbàdàn yẹ́ o, Ìbàdàn. Ìbàdàn o, Ìbàdàn, gbogbo Ìbàdàn. Àdúpẹ́ o fúnlẹ̀ bàbá wa. Òróró ilẹ̀ ní bàbá fún wa bí ìsun omi. Táwọn ẹ ti mọ̀ pé we are blessed in it. Àbí?
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ọmọ Ìbàdàn ni wọ́n jó lórí ẹ̀. Wọ́n kì í fi wá jayé. Wọ́n kò ní mọ́ra. Jayé jayé ẹ̀ka lọ sí Ìbàdàn wa. Ẹ bá dẹ̀ tún kọ́. Àjòwé jòwé ẹ̀dá òmò lé wa. Lórí ọ̀lẹ́ nílé o. Àjòwé jòwé ẹ̀dá òmò lé wa. Ilé ọ̀làlẹ̀ wọ̀ ní Ìbàdàn.
Ìbàdàn.
Àjòwé jòwé ẹ̀dá òmò lé. Ẹ bá ń gbọ́mọ òkú Ẹ bá ń gbọ́mọ òkú Ọmọ òkè dùn bí o bá àbí lónìí àrìn lọ́la.
Làǹtí làǹtì. Làǹtí làǹtì.
Ọmọ òkè dùn bí o bá.
Bá àbí
In those songs, a ti mọ̀ pé Ìbàdàn wọ́n nice, wọ́n good, wọ́n jẹ́ aláfẹ́. A dẹ̀ ti mọ̀ pé there is A place that is called Òkè Ìbàdàn. La ṣe sọ pé ẹ bá mi gbọ́ ọmọ òkè.
Láǹtí láǹtí, ẹ ṣeun.
Láti Ìbàdàn nìyẹn.
Ẹ ṣeun.
So let's move to another town. Okay, let's move to Òṣogbo.
Hey. All the Osogbo people, where are you o? Osogbo people.
Òṣogbo, ẹ̀yin dà?
Ẹ̀yin Òṣogbo, wọ́n kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ láti Òṣogbo báyá.
Ọmọ àlè ló máa fọwọ́ sí
Júwèé lé bàbá rẹ̀. Ẹ mú bẹ́ẹ̀ ṣe máa mú ni o, ẹ má mú láàrin o. Alága tó mú yes, ẹ mú bẹ́ẹ̀ ṣe máa mú.
Òṣogbo ìlú àró. Òròkì àsálà.
Ẹ jèrè.
Àrè ó pẹ́ta. Àrè pẹ́ta wọ́n gbà o. Ọ̀ṣun Òṣogbo pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́ o, ọlọ́mọ yọyọ. Bí Ọ̀ṣun Òṣogbo, bí Ọ̀ṣun Òṣogbo, a ó máa fi bí Ọ̀ṣun Òṣogbo. Bí Ọ̀ṣun Òṣogbo, bí Ọ̀ṣun Òṣogbo, a ó máa fi bí Ọ̀ṣun Òṣogbo. Tẹ bá fẹ́ lówó,
ẹ máa ká lọ.
Tẹ bá fẹ́ lówó,
ẹ máa ká lọ.
Òròkì láyé wa,
ẹ máa ká lọ.
Òròkì láyé wa,
ẹ máa ká lọ.
Now, let's move to Ìjẹ̀bú.
Hey, o, wait there, wẹ́wẹ́ra, ọmọ alárẹ̀, ẹ yọjú bẹ́.
Ọmọ awúre fàṣẹ bánu.
Hey, pàrìpà. Where are my people? Ìjẹ̀bú people, where are you?
Ọmọ alárẹ̀.
Hey.
Ilẹ̀ mi ṣe ní tàjẹ́dọ̀ ọ̀gànjọ́ sọ́nà.
Ọ̀fẹ́ gan.
Ọmọ alárẹ̀.
Ọmọ alárẹ̀ o, ẹ̀wẹ̀ so tó fọmọ Ìjẹ̀bú ṣeré.
Ẹ̀wẹ̀ tó owó mélòó lòdì Bóyá ilé mélòó ló kọ́
tó fọmọ Ìjẹ̀bú ṣeré.
Owó Ìjẹ̀bú ta yẹ́yẹ́ o.
Táyẹ̀yẹ táyẹ̀yẹ.
Aṣọ Ìjẹ̀bú ta yẹ́yẹ́.
Táyẹ̀yẹ.
Ẹ̀wẹ̀ tó.
Ẹkú ẹ. Hey, where are my Ìjẹ̀bú people?
Ẹ̀wẹ̀ tó. Ẹkú èyí o. Ìjẹ̀bú alárẹ̀. Ayé ayé wa. Ayé ayé wa, mo kó òyìnbó mo re Lagos. Ìlú òyìnbó mo tún múra. Ẹ̀wẹ̀ tó.
Ẹkú ẹni o.
Ìjẹ̀bú alárẹ̀. Ayé ayé dédé.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, kó tó di pé a tún jẹ́ kí mo tún jẹ́ kí wọ́n tún tẹ̀síwájú lórí àwọn orin ìlú mi. Gbogbo àwọn èèyàn ni wọ́n ń gbóríyìn fún yín o. Somebody said, "Wow, our guest has a fabulous voice." Àwọn èèyàn dẹ̀ ń dá wọn náà wá rèé o, Fabulous Funke. Àwọn ọmọ Ìjẹ̀bú, wọ́n ń dá yín lóhùn lọ́tùn lósì. Gbogbo àwọn ìlú tẹ́tí kì ni wọ́n ti ń dá yín lóhùn, ni wọ́n sọ fún yín pé ah, àwọn Ìjẹ̀bú, àwọn kan ní àwa Ìjẹ̀bú, àwa aya Ìjẹ̀bú rèé, we are representing. Kó yàtọ̀ sí orin pé èèyàn ń dárúkọ ìlú èèyàn, lára àwọn orin ìbílẹ̀ wa, some of the things that we use our traditional songs to do is also to pray. And also sometimes we sing some of these songs to appreciate mothers. We sing some of these songs to also appreciate ourselves. In fact, there was one I saw you posted lately. Ah, mo ní Jésù. In fact, I want you to go there. Just the way you did it. I love that so much. Honestly. That's to tell us that ilé ìrìnṣẹ́ pé àyàbá. Ẹ lọ láti ibi tẹ́ ti mú.
Fáyẹmí ò bàjẹ́.
Yé.
Ìfáyẹmí Àìdè ẹlẹ́bùn kan bàbá rere tó bí mi lọ́mọ ni. Àbẹ̀jáde orúkọ Fáyẹmí ò bàjẹ́. Fáyẹmí ò kòrè ṣe ọmọ ìlà Ìṣọlá. Ọmọ tẹ́lẹ̀ ń fògùn ní oko márèrè àbájá kò sí tí mo jẹ́. Tí bá dárúkọ Fáyẹmí, èèwọ̀ ni.
Ah, ó ga jù.
Orísun àbẹ̀jẹ́ ní Fáyẹmí o. Orúkọ Fáyẹmí ò bàjẹ́. Kí mo ṣẹ́rí jẹ́ lónìí. Ọmọ tí ó jẹ́ lọ́la kó má ṣe bàjẹ́ lórí wọn ìpè. Orúkọ náà ò bàjẹ́. Kí mo ṣẹ́rí jẹ́ lónìí. Ọmọ tí ó jẹ́ lọ́la kó má ṣe bàjẹ́ lórí wọn. Àlàkẹ́ ìpẹ́ ẹlẹ́rìn o. Ọmọ àbídí jẹ̀lẹ́ńkẹ́ lórí ẹni ẹwà oko. Àwọn ọmọ kò wù mí fẹ́ owó kò jẹ́ fẹ́ fọ́kọ láyà oko.
Yé, orí mi wú o.
Orúkọ Fáyẹmí ò bàjẹ́ ni mo ṣe rí jẹ́ lónìí. Ọmọ tí ó jẹ́ lọ́la kó má ṣe bàjẹ́ lórí wọn. Ọmọ abẹ́rẹ́ wà mọ́ tó ṣokó. Ọmọ tá a bá rere ká sọ pa rere tá a bá rẹ̀ pọ̀ ká lá rẹ̀ pọ̀ ọmọ àjànà. Ó kò ní mo rí nǹkan fìríkì ní bẹ́ńkó tó kọ ọjà ìrìn lọ.
Ah.
Orúkọ Fáyẹmí ò bàjẹ́.
Lèmi ṣe
Lábẹ́jẹ́ ṣe rí jẹ́ lónìí. Ọmọ tó máa jẹ́ lọ́la kó má ṣe bàjẹ́ lórí wọn.
Ah, ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn mi, ẹ bá mi ṣàlejò mi látẹ̀wọ́ o. Ah, In fact, I'm telling you, it's one thing to know the song, it's one thing to know the pedigree, it's another thing to even have the voice. The voice alone, oh my days. Ohùn yìí ò ní pa bàjẹ́ lórúkọ Jésù. Bóun yín ṣe ń dùn létí ọmọ aráyé kò ní padà kan létí wọn. That, I mean, that was just too awesome. Honestly, I knew I was going to ask you to do that because when I saw it on Facebook, I'm like, wow. I think I repeated that. I watched that video more than 10 times because it was just too beautiful. And to me, it's promoting our culture, our tradition. Èèyàn kan ní orí mi wú, people are saying orí àwọn ń wú. Even though oríkì tẹ́ ń kì is not for them, but the fact that that's to tell you the culture, the beauty, I mean, the sacredness and the awesomeness of our tradition and culture. Now, tell me, how do I use this? How do I say this in another language? And then, lẹ́ẹ̀kan máa nígbà tí ẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀ ń sọ nípa wípé bí àwọn èèyàn ṣe máa ń gba gold tó máa wá fún wa ní whatever, whatever, whatever they just give you, wọ́n á gbé pàǹdà lé wa lọ́wọ́. Yes, and we know about people saying, I've had it on this show before as a topic, pé èwo ló ṣe kókó jù gan-an nínú ìgbéyàwó tiwantiwa àti ìgbéyàwó olóyìnbó dé, àti fi àdídì fi ṣe àkórí ètò lórí ètò yìí tó jẹ́ one topic that we spoke about for the whole hour, because I've heard a lot of times that the young ones will be saying wípé àwọn èní ni tradition mi, but ọ̀la gangan ni main wedding. And I've corrected them so many times. Your traditional wedding is your main wedding. It is not the one that you are doing later. Aṣọ funfun tẹ́ ẹ̀ ń wọ̀ àti súùtù tẹ́ ẹ̀ ń wọ̀ kì í ṣàṣà wa, kì í ṣe èdè wa. By the grace of God, if I have my way and my children are getting married, I will make my children, I will do like, because even nǹkan tó bá ṣe wedding, ẹ máa rí pé wọ́n máa rọra gbé hall kékeré kan fún traditional, wọ́n á wá mú big massive venue.
Time ńkọ́?
Wọ́n á fi ṣe ẹ̀hẹ́n.
Wọ́n á kẹ̀sì yẹn 30 minutes kẹ́ kúrò bẹ́ẹ̀.
Wọ́n á ní kẹ́ fi traditional wedding ṣe 30 minutes. Ẹ jọ̀ọ́, please, this show is about promoting our culture. It's about promoting our tradition. I know someone that used to kind of make fun of me. How embarrassed are you about our culture? A lot of people get embarrassed because of our culture. Àwọn kan ojú á máa tì wọ́n, máa fọwọ́ bojú. Ẹ jọ̀ọ́ mà, irú báwo ló ṣe ń sọ, irú ìmọ̀ràn wo ẹ fẹ́ bá mi fún àwọn èèyàn wa, pàápàá jùlọ irú àwọn wọ́n máa ń fọwọ́ yẹpẹrẹ mú tradition wa, fẹ́ pé ọjọ́ wedding àwọn ọmọ wọn, 30 minutes, ẹni kálága lo 30 minutes torí pé ẹ fẹ́ ṣe other things tí kò ṣe titi wa. And then àwọn ọmọ wa náà tí wọ́n máa sọ pé, "Auntie, please, I don't want this sort of song in my wedding. This is not my main wedding. My main wedding is a liar. Please, okay."
I thank God for my upbringing. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn òbí mi fún ìpìlẹ̀ tó lágbára, ìpìlẹ̀ rere wọ́n fi lélẹ̀ fún wa. Ilé tiwa, a kì í sọ òyìnbó. Kò dẹ̀ sí ọmọ bàbá mi tí ò kì í ṣe graduate.
To God be the glory.
Even higher degree. I went to the university to read English language. Wọ́n nínú ilé wa, a kì í sọ òyìnbó.
Ẹ ṣeun.
Ní èní, power of language, power of words is what I am using to eat now. Tí mi ò bá gbọ́ èdè, tí èdè ò dá lẹ́nu mi ṣákáṣáká, tó lè ṣiṣẹ́ tí mo ṣe.
Bẹ́ẹ̀ni.
Bóyá mo fẹ́ kọrin Yorùbá tí mo ṣe tata tótó tata tótó, nobody will listen. Àbí mo fẹ́ anchor program Yorùbá, Yorùbá ò dán lẹ́nu mi. Ìyẹn ò kì í ṣe pé alága tó mú yányán.
Alága yẹn ò mú yes.
Gbogbo nǹkan tí gbogbo tó mú yes, tó mú yes lè tó bá mú yes lẹ́nu rẹ̀ máa dá. Eléyìí tó ṣe kókó jù ní pé látọwọ́ àwa òbí. Báwo la ṣe ń tọ́jú àwọn ọmọ wa? Kí la fi ń kọ́ wọn láti lè? Ǹjẹ́ à ń jẹ́ kán mọ èdè wọn, àṣà wọn àti ìṣe wọn? Ọ̀rọ̀ tí ó dẹ̀ wálẹ̀ yìí, lọ́dọ̀ àwa Yorùbá ló ti pọ̀ ló wà o.
Bẹ́ẹ̀ni.
Àwọn ẹ̀yà tó kù, wọn kì í fi ọwọ́ yẹpẹrẹ mú èdè wọn àti àṣà wọn rárá.
Èdè wọn.
Ọ̀rọ̀ àwọn Igbo àbí any other tribe, wọn kì í ná búrẹ́dì. Ẹ lè bá wọn negotiate. It is not negotiable. Yorùbá nìkan la máa ń rí tó máa sọ pé ẹ wo ló ṣàṣe. In fact, àwọn míì gan, wọn á kàn ní pé kọ́kọ́ nǹkan wá Nǹkan yẹn wá kán máa lọ. Gbogbo ibi tó yẹ kán ti ṣàdúrà fún kán ti bẹ̀rẹ̀ sínú ayé ọmọ. They won't do it. Wọ́n á dẹ̀ believe pé eléyìí tó máa ti wọ̀ sí, tó máa ṣe bí olóyìnbó.
Ẹ ṣeun.
Eléyìí tẹ̀lé fẹ́ ṣe bí olóyìnbó yìí, ẹ̀ kì í ṣe òyìnbó. Ẹ̀ lè di òyìnbó. It's like you are just making ẹ make ara yín ẹ bí object of ridicule.
Ridicule. Ẹ ṣe.
Because táwọn èèyàn máa rí tí wọ́n á máa rẹ́rìn-ín, tí wọ́n á kàn máa wò pé kí ló ṣe àwọn eléyìí.
Ní àwọn eléyìí. Ẹ ṣeun.
That's what it means. Ṣùgbọ́n nígbà tí a bá gbé nǹkan tiwa lárugẹ, it is not a bad idea. Tá a bá sọ pé a rí nǹkan míì tó dáa nínú culture mi tá a gbà wọlé, it's not a bad idea. But when you throw your own away, that's calamity.
Ẹ ṣeun.
Calamity gidi ni.
Ẹ ṣeun.
So tá a bá mú àwọn ọmọ yẹn, tá a ti fi kọ́ wọn láti ilẹ̀, àwọn ọmọ òní máa sọ fún wa pé àwọn ò fẹ́ gbọ́ èdè Yorùbá nínú traditional wedding.
God bless you. Òun lẹnìkan sọ yìí, ẹnìkan sọ ń bì báyìí, ó láwọn ọmọ yẹn á tún máa, wọ́n máa dáṣà wípé, "I'm only doing it for you, Mom. I'm only doing it for you." It's like they are doing their parents a favour for doing traditional wedding. And I really appreciate what you said, ma, about the fact wípé bí òbí ní ìtọ́jú nínú ẹ̀ wà. Èèyàn wọn láti ìlú ní àti Èkó, ó wá ṣọlidé nílùú òyìnbó ń bí báyìí. Mo dẹ̀ ń bọ́ ọmọ yẹn sọ̀rọ̀. Ọmọ yẹn dẹ̀, mọ́mí yẹn dẹ̀ sọ fún mi wípé, "Ah, ẹ má bínú, kò gbọ́ Yorùbá." Mo káwọ́ mọ́rí pé yé kò ṣe kí ni àwọn ọmọ tá a bí sí bíbáyìí gan, à ń bá wọn sọ Yorùbá. Yorùbá dẹ̀ bọ̀ tó ṣe bí òwe àwọn àgbà tí wọ́n ń wo ètò yìí o. Ó ní ẹnikẹ́ni tó bá sọ ilé nù, tó sọ àṣà nù, tó sọ èdè nù, ó fi àpò ìyà kọ́ ni. Our culture is important. Our culture is paramount. Somebody once told me that àwọn fẹ́ westernize traditional wedding. You cannot. You cannot westernize our traditional wedding. And then some of the things that you said here, ma, nípa pé àwọn Yorùbá la sábà máa ń ju àṣà wa dàjù sẹ́gbẹ̀ẹ́ kan. Other tribes don't do it. Ẹ jẹ́ kí n ka comment àwọn èèyàn díẹ̀. Àwọn èèyàn ń sọ̀rọ̀ lórí ètò yìí, mi ìdẹ̀fẹ́ kó dàbí pé mo fojú pa wọ́n rẹ́. Èèyàn kan ní corrector pé ẹ ṣeun, èèyàn kan ní òdodo ọ̀rọ̀. Wọ́n ní kì í ṣe gbajúmọ̀ rárá pé ká máa fi èdè wa sí ẹ̀gbẹ́ kan àbí àṣà wa ká máa fi sẹ́gbẹ́ kan. Ẹnìkan ní the fault is from the parents. You are right, ma. Arábìnrin Mọ́mí Joanne Olùkọ́ sọ bẹ́ẹ̀. Somebody said if we let them know the importance of our tradition, the children will get or they will get used to it. That's another thing that we parents need to work on. Mostly the ọwọ́ òbí òun ni eléyìí wà. Somebody is saying hello. Oyè Níkẹ́ Ṣógbámú, àwọn èèyàn ń kí yín lórí ètò yìí. Àwọn àǹtí mi Ẹniọlá Alága, àwọn náà ń dá sétò yìí. Gbogbo èèyàn ń dá sétò yìí. Kódà èrò pàápàá wà lórí YouTube. There are more people on YouTube tonight more than they usually be. Tí àwọn náà dẹ̀ tí wọ́n ń gbé ìka sókè báyìí pé ẹ ṣeun. Ẹnìkan ní the voice of this guest is out of this world. I no need that voice, me sef I covet am. Ohùn yẹn yàtọ̀, ẹ jọ̀ọ́. Lórúkọ Jésù, ohùn yóò ní parẹ́, kò ní padà di ohun tó máa máa ta àwọn èèyàn létí. Arábìnrin Bukilicious Entertainment, wọ́n sọ wípé westernized traditional wedding compare àwọn ẹlẹ́rẹ̀gbẹ́. Àwọn èèyàn ń dá sí ètò yìí. Wándé Ọlájídé, wọ́n ní traditional wedding is traditional wedding. It cannot be westernized at all. Èmi o, Oliver Twist lèmi, kò kí n tó mi. Mo tún fẹ́ gbọ́ àwọn orin ìlú mi. Please put the name of your town. This woman can go anywhere. Put it, she will sing for you. Ó yá, ẹ tún fún mi láwọn míì. Ẹyẹ kan tí ará Èkìtì, ẹ̀hẹ̀, wọ́n náà lọ sí Ṣàgámù. Hey, Ṣàgámù, we are going to Ṣàgámù, people, everybody. Yes, o. Hey. Fọwọ́ra o, àwa ọmọ Ìṣàgámù. Hey.
Nítorí Olúbùnmi wá bíbí kò ṣe é fowó ra o.
Hey. Àwa ọmọ Ìṣàgámù, wọ́n bí wa ní Ṣàgámù.
Olúbùnmi,
Wọ́n bí wa ní Ṣàgámù,
wọ́n fẹ́ ẹ lókè.
Àwa ọmọ Ìṣàgámù. Hey.
Àwa o.
Hey. Ah, where's my dollar? Àwa ẹrú lè tọmọ sí, kéré má ṣe kú àwa. Nùwà ẹ̀gún rẹ̀ náírà rẹ̀ ó lé ní rẹ̀wọ̀.
Àwa o, àyè.
Àwa rẹ̀ o, àwa ẹrú lè tọmọ sí, kórè má ṣe kú àwa nù gbẹ̀yìn o. Káwa má ṣe kú ọmọ ra gbójúlé. Ó ga jù.
Ilé ààrẹ máa sọ orígun mẹ́rẹ̀ẹ̀rin rè gbélé dúró.
Hey! Àwa o, eh, eh.
Àwa rẹ̀.
Eh, àwa ẹrú lè tọmọ, kórè má ṣe kú àwa nù gbẹ̀yìn o. Eh? Hey! Please, I need my dollars. Where are my dollars? Oh, yeah. I should have brought dollars. Oh yeah, I want Ondo. Ẹnìkan said Ondo. Ondo. Oh yeah, let's go to Ondo. Hell. Eh, Ondo ẹ kí mo gún.
Ọ̀tà yìí láti wo.
Hey.
Pupa ulé o, màmú ṣoge.
Wow.
Àwọ̀ ulé o, màmú ṣẹyọ.
Hey.
Àtàbàtúbú aṣọ yẹ̀mí o, màmú ṣoge òkì o.
Eh.
Màmú ṣoge, màmú ṣẹyọ. Màmú ṣoge òkì. Ọmọ mi gbé mi lékè mélé.
Hey.
Ọmọ mi gbé mi lékè ayọ̀.
Ah.
Ọmọ mi gbé mi lékè mélé kútẹ́.
Eh.
Gbé mi lé. Ọmọ mi gbé mi lékè ayọ̀.
Gbé mi
Kájó kájó kájó.
Káyọ̀ káyọ̀ káyọ̀.
Kájó kájó kájó.
Káyọ̀ káyọ̀ káyọ̀.
Yọ̀bẹ yọ̀dé wò sàn Ẹ wá wọ ọmọ ìlòmí.
ọkàn mi Ọmọ ìlò ẹ́.
Ìlòmí.
Ọmọ ìlò ẹ́.
Ẹ wá wọ ọmọ ìlòmí.
Ọmọ ìlò ẹ́.
Ìlòmí.
Ọmọ ìlò ẹ́. Ẹ́.
Orí mọ̀gbẹ́ mọ̀gbẹ́ ọmọ ìlò.
Ẹ́ ẹ́ ẹ́.
Ọmọ mi gbé mi lékè
My God. Ọmọ mi gbé mi lé. Ẹ́ ẹ́ èsì o. Èso lòyà lọ́mọ yèmí o. Hey! Ha! Somebody is asking for Abeokuta. Somebody is asking for Egba. Are we not? Somebody is asking for Egba o. Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n. Hey! Ibẹ̀ lọ́làjú ti ṣẹ̀ wá.
Ọmọ Ẹ̀gbá wọn máa yé jẹ.
Jẹ́ o.
Ẹwẹ́lẹ́wẹ́ kú ẹwẹ́lẹ́.
Hey!
Ẹwẹ́lẹ́wẹ́ kú ẹwẹ́lẹ́.
Hey!
Mo ní yáyáyáyáyá rẹ̀ mo mọ̀. Ọ̀yáyá rẹ̀ mo mọ̀. Mi ò mọ̀ sí ká má rò.
Ó yá, ẹ kówó jáde o, Ẹ̀gbá people.
Èmi ọmọ tí à ń fowó bẹ̀.
Hey!
Bàbá ń fowó bẹ̀. Èmi ọmọ ọmọ lákèsì. Ẹwẹ́lẹ́wẹ́ kú o. Ẹwẹ́lẹ́wẹ́ kú ẹwẹ́lẹ́ kò máa
Fojú sunkún ara wa. Ẹwẹ́lẹ́wẹ́ kú ẹwẹ́lẹ́.
Bóyá ẹ máa pé kó ṣe.
Àṣẹ.
Ẹ máa pé
Èkó ṣe.
Ikú arẹwà kété.
Àṣẹ.
Àwọn arẹwà kété.
Àṣẹ.
Ẹran kìlọ̀ lè pa.
Àṣẹ.
Owó àwa wà wálé.
Àṣẹ.
Ọmọ àwa wà wálé.
Àṣẹ.
Yé! Ẹwẹ́lẹ́wẹ́ kú o.
Ẹkú ẹwẹ́lẹ́wẹ́ kú ẹwẹ́lẹ́.
Kò bá ní pé
Sunkún ara wa. Ẹwẹ́lẹ́wẹ́ kú ẹwẹ́lẹ́.
Ojòrò mi jò òjò.
Ondo,
Kò sí rẹ̀ sọ kò sí rẹ̀.
Ondo,
Kò sí rẹ̀ kìjì bá wa.
Ondo,
Ee ojòrò mi jò.
Ondo, Odòrò mi jò, Ondo. Ah! My God! Èèyàn kan ń tẹnumọ́ mi báyìí, wọ́n ṣáà ń tẹnumọ́, wọ́n ní Ìbàdàn, wọ́n ti ṣe Ìbàdàn kẹ́ tó join ètò yìí. Please make sure you go back. Èèyàn kan ń sọ pé Àkúrẹ́, ah, I don't know about that o, àsìkò ti lọ.
Àkúrẹ́ òkè. Àwọn Àkúrẹ́ olóyè mẹ́kun.
Hey!
Ọmọ amúdásílẹ̀. Ogun ẹnu pani.
Eh?
Àwọn Àkúrẹ́ olóyè mẹ́kun.
Hey!
Ọmọ amúdásílẹ̀. Ogun ẹnu pani.
Hey!
Ọmọkùnrin Àkúrẹ́ tó kọ ìbọn o. Ó gàgàdà pérí.
Ah.
Jẹ́kírí sí bẹ́ẹ̀.
Ẹ̀yin Àkúrẹ́, ah, somebody said Ọ̀tà.
Ẹ gbọ́dọ̀ ìbọn. Ó bò sí mi ló pẹ́ fún.
Wow.
Àkúrẹ́ ló lómi méjì o. Àpèjèjì lálá. Àlá ṣe bẹ́ẹ̀ bí eré bí eré àlá tó mí ọmọ yé. Àwọn tó òkè àlá lónìí o. Àkúrẹ́ mà tún dé o. Àkúrẹ́ mà ló dé o. Àkúrẹ́ mà ló dé o. Àkúrẹ́ mà ló dé o.
Ah!
In fact, ẹ jọ̀ọ́, àsìkò ti lọ o. Somebody is asking for Ọ̀tà. We are out of time. I think maybe I will ask. Somebody is asking for Ọ̀tà. And actually, this person, the moment tó rí post mi náà, ah, àwọn dẹ̀ máa like láti wò mo, but I think we're gonna have to ask her to put some in a voice note and send. I will forward it to that person nítorí àsìkò ti lọ.
People are asking for Ìjẹ̀ṣà o.
Ah, but we be okay, Ìjẹ̀ṣà, okay.
Ìjẹ̀ṣà ló dẹ̀bẹ̀ yóò ọmọ Ọbọ̀kún o.
Hey.
Ìjẹ̀ṣà rẹ̀ ọmọ Ọbọ̀kún.
Ló bá tán.
Ìjẹ̀ṣà ló dẹ̀bẹ̀ yóò ọmọ Ọbọ̀kún o.
Eh.
Ìjẹ̀ṣà rẹ̀ ọmọ. Mẹ́mọ̀ sá òtún o, mẹ́mọ̀ náà sí o. Mẹ́mọ̀ sá òtún o, mẹ́mọ̀ náà sí o. Ọ̀kan tí mo mọ̀, ọ̀kan tí mo mọ̀, Ìjẹ̀ṣà mọ̀ pé rẹ̀ onírò.
Ee, oníròdò wò.
Yèyé ọlọ́mọ lùjẹ̀ṣà.
Lóníròdò wò. Èmi àrò màró dandan.
Ẹrú ọwọ́ àmọ̀níró.
Èmi àró màró dandan.
Ọmọ onílé ọlọ́nà.
Ó yàtọ̀ sọ́mọ igi o. Ah,
Ọmọ onílé ọlọ́nà.
Ó yàtọ̀ sọ́mọ igi o. Ah.
Ọmọ kì í ọmọ mi rẹ̀ mọ̀
ìyá yakuya nílé Hey.
ọkọ.
Ẹ̀yin èèyàn mi, if you allow alága tó mú yes, she will continue. She is so, in fact, ẹ jọ̀ọ́, ẹ bá mi appreciate àlejò mi. Ah, Ẹ àwọn èèyàn béèrè Ilé Ifẹ̀, wọ́n béèrè gbogbo ẹ̀.
Ilé-Ifẹ̀. Olórí ayé gbogbo. Ifẹ̀ òye. Olórí ayé gbogbo. Ìyá lọ ní o. Ìyá lọ ní o. Àmúlòlómi ọ̀rọ̀ o.
Aww.
Ìyá lọ ní o. Àmúlòlómi ọ̀rọ̀ o.
Eh, eh. Wow, people, in fact, ó jẹ́ kí wọ́n yẹn kọ́ wá sí record kọ́kọ́ gbogbo àwọn orin ìlú yìí síbẹ̀ so that àwọn èèyàn máa lè ra. In fact, somebody said I should please get your account details after. Hey!
Wow, thank you.
This is serious. Ẹ jọ̀ọ́ mà, kó tó di pé mo jẹ́ kẹ́ máa lọ, I don't know how to thank you, honestly. The first time is fast spent. Àsìkò yìí náà ni kò kí ń gbà wá láyé. Èèyàn kan ní kẹ́ ẹ kọ Ghana. Ẹ má worry, we will put it on record and come back. The Ota, the Ghana, and all those people that oh, somebody said, no, don't worry, you can rewind. Somebody said, I'm so sad that I joined late. Somebody said you're awesome. Don't worry. The good thing about all this live video is that you can rewind. You can watch it from the beginning. And any song that you send to me, I'm going to ask her to put it in a voice note and I will send it to you. I promise that. Because wọn ò lè kọ gbogbo ẹ̀tàn lórí ètò yìí nítorí àkókò. Ẹ jọ̀ọ́ máa, kó tó di pé mo jẹ́ kẹ́ ẹ máa lọ, which kò wù wá kẹ́ lọ rárá. Tẹ́ bá ń gbọ́, ó dà bí ẹ máa yìí lọ o. Hey. Honestly, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, àwọn tí wọ́n máa ń sábà ti torí ẹ̀sìn, tí wọ́n máa ń sọ pé nítorí ẹ̀ ni àwọn ò ṣe fẹ́ kí wọ́n, èèyàn kan ní kẹ́ ẹ kọ London.
Ẹ má worry.
You people should leave me alone tonight. Ẹ ṣọ́ra yín o. Èèyàn kan ní ìgbà wo la máa kọ ti London? Ẹ má worry, à ń bọ̀. Ẹ jọ̀ọ́, kí ni àwọn àmọ̀ràn tí a lè gba àwọn èèyàn, ìyàtọ̀ tó wà láàárín àṣà, ẹ̀sìn àti ìbọ̀rìṣà, kó tó di pé mo jẹ́ kẹ́ ẹ máa lọ, nítorí ọ̀pọ̀lọpọ̀ máa ní, "I'm a Christian, I'm a Muslim, I can't do this," and because of that they kind of don't want you to sing some because they believe they are kind of fetish. So how can we explain to people pé ìyàtọ̀ wà láàárín àṣà, ẹ̀sìn àti ìbọ̀rìṣà? I don't know. I just want us to talk about that before I let you go.
Ṣe mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí?
Bẹ́ẹ̀ni.
Láti àwa tá a máa ń di ẹrù ìyàwó tàbí ń ṣiṣẹ́ alága, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn gba obì mọ́ o. Wọ́n gba obì, wọ́n gba orógbó.
Kò sí nǹkan tó ṣòdì.
Wọ́n fi ṣàdúrà fọmọ wọn, ṣúgà lọ fi replace ẹ̀. Ṣúgà. Ṣúgà tó fi replace ẹ̀.
Ṣebí ìrèké Ìrèké náà fi ń ṣe ṣúgà náà.
Ó ti sú mi o. Obì yìí lójú wọn bí ẹni pé bóyá òrìṣà ní, táwọn bá ti béèrè tó bí bẹ́ẹ̀ yẹn, òrìṣà ló ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run kó gbà wá, káwa náà ká gbára wa.
Àmín, àmín.
Kọ́jọ́ wa ó yàtọ̀. Obì yìí, èso tọ́lọ́ Ọlọ́run fún wa ní gbogbo àwọn kìíní yìí.
Bẹ́ẹ̀ni, Èso ni, bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn ìwúlò táwọn kìíní yìí dẹ̀ àpapọ̀ pa fi ń ṣe àdúrà, wọ́n ń ṣe ara wa lóore ní. Ìgbà tọ́rọ̀ kòrónà dé, Ṣé wọn máa ń kọ́ máa jorógbó, kọ́ máa jẹ gbogbo ẹ̀? Kò ṣiṣẹ́, kò ṣiṣẹ́, wọ́n ṣáà try. So kí là ń sọ ni wípé àsìkò ti tó báyìí ká máa mọ ìyàtọ̀ pé òkè ẹ̀kọ́ tá a máa ń ṣe nílẹ̀ Yorùbá tí wọ́n ti bí mi lélẹ̀. Wọ́n ní ká wá forí kalẹ̀ fún nǹkan kan. Wọ́n ní kẹ́ ẹ ṣe ètò ìyàwó ọmọ yín gẹ́gẹ́ bíi pé Yorùbá tọ́lọ́run dá yín, òun náà ti ní kẹ́ ẹ ṣe. Torí Ọlọ́run rí ilẹ̀ ibòmí ilẹ̀ kó tó dá yín sí Yorùbá. Nǹkan tó ń dẹ̀ tún lé yín lọ́wọ́ ni kẹ́yìn náà fi lọ́mọ yín lọ́wọ́. Bó ṣe rí nìyẹn. Wọ́n gbóbi mọ́, wọ́n gbórógbó mọ́, all in the name of pé wọ́n lè separate the two.
I think Religion from culture. The show. Unfortunately, we have already extended it to almost, in fact, far, far, far. Ó dàbí pé bá a ṣe ń bá lọ yìí, ẹ máa padà wá sórí ètò yìí. Nítorí pé even today, we were only able to talk about the song and we didn't really have time to talk about the oriki, which
And they are synonymous, they are attached to each other.
Exactly.
Jọ tẹ̀lé ra wọn.
Exactly. So maybe I to come back. Ẹ sọ o, Ẹ sọ sórí ètò, we want her to come back, talk about oriki.
I will gladly oblige. I will gladly oblige.
Wọ́n máa padà wá, wọ́n máa bá wa sọ̀rọ̀ nípa, nítorí pé gbogbo tá à ń sọ yìí, ó ti so sad débi dé pé títí di ọ̀la, tẹ bá fẹ́ lọ, ẹ bá jẹ́ pastor, kẹ jẹ́ reverend, tẹ bá fẹ́ lọ tọrọ ọmọ ní ilẹ̀ Igbo, they have to break the kola. They don't joke with it. Mi ò wá mọ ìdí tí ó fi jẹ́ wípé àwa Yorùbá yìí náà ṣáá ló jẹ́ wípé nǹkan tiwa ò kì í wù wá, a máa mú nǹkan wa, a máa jù sí kòtò. Wọ́n dẹ̀ ní pé ọmọ tó bá fọwọ́ sí júwèé lé bàbá ẹ̀, ọmọ àlè ni. Ọlọ́run ṣe wá lọ́mọ àlè.
Wọ́n ní jẹ́ nílé, wọ́n jẹ́ níta, wọ́n jẹ́ nílé. They don't belong, they are neither here nor there.
Ṣé wàá rí nísìnyí, ẹ wo bí àlejò ṣe gúnrégé nígbà tí wọ́n wọṣọ ilé wa, tí wọ́n ṣe látọ̀, wọ́n tún fi yàn sí ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ló rán pẹ̀lú nǹkan tí if jẹ́ pé possible láti wọ̀ lọ supermarket, ń wọ̀ lọ bẹ̀, kò kí ń tì èmi lójú ń tèmi. People get embarrassed, people get embarrassed for wearing this. This is so precious, so beautiful. Ẹ jọ̀ọ́, jẹ́ ká gbé, ẹ jẹ́ ká fi àṣà wa, ẹ jẹ́ ká fi síwájú ohun gbogbo. Ẹ nítorí àkókò, my beautiful gorgeous sister Abẹ́jẹ́ Alága tó mú yes, I love that name. Ọlọ́run, the name Abẹ́jẹ́, I love. I don't know what it means. Maybe I gave my daughter one, I gave my son one, my husband have one, I gave him one. Wọ́n ní jẹ́ kí wọ́n burúkú tó jọ. So lágbára Ọlọ́run, ọba lọ́jọ́ òní á gbà fún wa. Mi ò lè dúpẹ́ lọ́wọ́ yín tán nítorí pé mo pè yín, ẹ jẹ́ mi. You've been a blessing to many people. In fact, sometimes when I see the number of views of this show later, ó máa ń daze mi fún ara mi. So don't be distracted by just ju 20 lọ. Èèyàn kan sọ pé, "I can't wait for the show on Oriki." People are looking forward to it. They want to hear it. We might bring her back next week because me till the guest for next week. I don't know. I don't know her schedule. I don't promise, but I will let her know. So people, ladies and gentlemen, help me to appreciate my guests. People are showing love. They appreciate you. They are giving thumbs up. Àwọn gbogbo àwọn ìlú tẹ dárúkọ pápá nínú wọn dùn. Kódà ẹgbọ́n tún tẹnu wọn ní, "Please send me her account." They just want to bless you. Thank you so much. Wọ́n gbàdúrà lẹ́nu wípé ilé àtọ̀nà tẹ fi sílẹ̀ á máa rójú, ọ̀nà yẹn á máa ráyè. Lórúkọ Jésù, ìgbéyàwó yóò ní dàrú. Gbogbo àwọn ọmọ tọ́lọ́run fi ṣe in a special way.
You are doing a great work. Thank you very much. And keep it up.
Thank you. God bless you. Ṣé ẹ bá mi kí gbogbo èèyàn in a special way, bá mi fohùn yẹn kí wọn pé Abẹ́jẹ́ ti ń lọ o, wọ́n tún padà bọ̀ o.
Àbẹ̀jáde rèlé o.
Yes.
Tó bá tún di ìgbà míì ká tún jọ máa ṣe gbogbo ipá kẹ́ má mọ̀ òṣì.
Àmín.
Àbẹ̀jẹ́ owó ní kẹ́ má kà o.
Àmín.
Kẹ́ má ka òṣì, owó ní kẹ́ má kà. Ká bọ́ má gbọ́lidé. Àbẹ̀jẹ́ kẹ́ ṣe bẹ́ẹ̀ kẹ́rù ká. Gbogbo ilẹ̀ máa ṣẹ́gun alábòsí. Agbára Ọlọ́run mi ká. Oore kàǹkà. Olúbùnmi ṣógbọ́ oore kàǹkà tàbí tí ó kọ̀ sára yá.
Àmín.
Ó jẹ́ kọ́ta bàrí kó nira kó má lè ṣọ̀yàyà. Kó wà ní ìpele tó bá bí kò lára mọ̀ ìyá. Ká lọ sí ìtù ya o kò sówó kò tún ní rówó yá. Òkè fún kò tá ẹ kó má lè dárayá.
Àmín.
Kẹ́yà fọ́tò fún koríko bá fọ́tò náà yá. Alábẹ̀ẹ́jẹ́ lè lò. Tó bá tún di ìgbà míì ká tún jọ máa ṣe lọ́lọ́ lójú ọba àbẹ̀jẹ́ lè.
Àmín. Hey,
Àbẹ̀jẹ́ lè o.
Alọ́bọ̀ lórúkọ Jésù, ẹ ṣé gan ni. Hey, please, people, ah, my eyes are almost in tears.
God bless you. Ìpàdé wa bí oyin lórúkọ Jésù. Ọlọ́run ní fẹlẹ́ ìṣíwó ṣe àwámọ́ fún wa, àtẹ̀yìn àtàwa àti gbogbo àwọn tí wọ́n wò wá lórí ètò yìí. God bless you, ma. Ẹ bá ń kí gbogbo ilé o. God bless you. Love you, sis. Love you. God bless you. Hey, my people. Wow. Ladies and gentlemen, this is an awesome episode. I can promise I'm going to have to speak to my guest. Maybe if she's able to come next Tuesday, that would be fantastic. So we can talk about the importance of Oriki as well in our traditional weddings, in our tradition, and the importance of our tradition, of our culture. Ẹ̀yin èèyàn mi, mi ò lè dúpẹ́ tán lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò yìí, tẹ́ bá mi kí Àbẹ̀jẹ́, tẹ́ bá mi gbé wọn lárugẹ, ẹ ṣé lórúkọ Jésù. Ẹ èmi Olúwabùnmi, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Thank you for your support at all times, and also to our sponsors, our supporters, to Cora's Jewels and Laces, Lizelle Fabrics, Royal Vogues, TKM Delight, Celebration International Magazine, and everybody else that has joined us tonight. Because time is fast spent, I'm going to have to sign off very quick on and get the artist with God Swagger. Mo sọ fún yín pé lílọ ni mò ń lọ yìí, ogun ó lọ kò dé kò ní bá mi, ó dé kò padà bá wọn mọ́ kò ní jẹ́ tiyín. Níwòye ọjọ́ 8 tí bá dé, màá bá yín láyọ̀ àti àlàáfíà ara. Wọ́n á fàsìkò yìí sọ fún gbogbo wa wípé láyọ̀láyọ̀ la ó máa pàdé o. Mo ní láyọ̀láyọ̀ la ó máa pàdé o. Ẹ̀yin ò ní forígún, èmi ò ní fẹsẹ̀ kọ o. Mọ́tò yòówù ká lè wọ̀ kó ní forí sọ̀gì o. Láyọ̀láyọ̀ la ó máa, láyọ̀láyọ̀ la ó máa pàdé, láyọ̀láyọ̀ la ó máa pàdé. See you all next week by the grace of God. Ah, ètò kan, ètò kan. Hey.
Traditional wedding. Gbogbo olólùfẹ́ rẹ̀ ń retí rẹ̀ nìyí. Let's Talk Traditional Wedding. Ẹ̀bùn lóríṣiríṣi many gives away. Let's Talk Traditional Wedding. Kí lorúkọ ètò náà? Let's Talk Traditional Wedding. Ètò ìgbéyàwó tó kọ́ni lọ́gbọ́n. Let's Talk Traditional Wedding.
Ṣé ti gbọ́?
Ètò Let's Talk Traditional Wedding tó lọ lọ́wọ́.
Come on, hey.
Kí lorúkọ ètò náà? Let's Talk Traditional Wedding. Ètò ìgbéyàwó tó kọ́ni lọ́gbọ́n. Let's Talk Traditional Wedding.
Hey.
Every Tuesday on Instagram. Every Tuesday on Facebook.
I see YouTube.
6 p.m. UK time. Every Tuesday on Facebook. Ètò ìgbéyàwó tó fún mi lóye. Let's Talk Traditional Wedding.
Hey.
Ètò ìgbéyàwó tó fún mi lóye. Let's Talk
Traditional Wedding. See you all next week by the grace of God. God bless you. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you. Thank you so much.